Láti ìjọba àpapọ̀ sòsé wá sọ́dọ̀ wọn, kó má gba ọ̀dọ̀ ẹnikẹ́ni mọ́. Báwo lẹ ṣe rí irú ìgbésẹ̀ yìí sí?
Ah, inú wa dùn púpọ̀. Kò sí ẹnikẹ́ni tó lè jẹ́ alága ní gbogbo ìbílẹ̀ inú ò ní dùn sí ọ̀rọ̀ yìí. Bàbá wa, president wa, alága, ààrẹ wa, wọ́n dẹ̀ mọ ìdí pàtàkì láti sọ bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé tí ìlú bá fẹ́ tẹ̀síwájú, tí gbogbo Nàìjíríà bá fẹ́ tẹ̀síwájú, wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti local government. Kò dẹ̀ sí ẹnikẹ́ni, ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè ni o, ó jẹ́ mínísítà ni o, ó jẹ́ senator ni o, gbogbo ipò tó bá lè jẹ́, local government kan ló ti wá. Wọ́n dẹ̀ wá wò pé local government yẹn gan ló ti yẹ kán bẹ̀rẹ̀, pé kán jẹ́ kí owó kó máa délẹ̀. Tó owó bá ń délẹ̀, gbogbo local government kọ̀ọ̀kan á máa ní ìlọsíwájú, development á dẹ̀ máa lọ. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Sanwó-Olú, Babájídé Sanwó-Olú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ president wa náà, torí pé bí àwọn gómìnà míì ṣe ń ṣe, àwọn gómìnà míì níbi tí gbogbo wọn, owó tán bá ń fún àwọn local ìbílẹ̀, tán fún ìbílẹ̀ kọ̀ọ̀kan, wọn ò jẹ́ kó dé sàlẹ̀. Gómìnà míì á kàn mú ni, á gba owó yẹn jọ, á fi ṣe nǹkan tó bá wù ú. Ó lè fi ṣe nǹkan náà sọ́dọ̀ wọn o, ṣùgbọ́n ojú báyìí ni àwọn ìbílẹ̀ àfìrí, alága ìbílẹ̀ àfìrí, ọwọ́ ẹ̀ kò ní kàn rárá. So torí ẹ̀ kò jẹ́ kí ìlọsíwájú kó bá ìbílẹ̀ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nǹkan tí mo fi dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Babájídé Sanwó-Olú ni pé òun kì í fọwọ́ kan owó wa, and torí ìdí èyí, ó ń jẹ́ kí àwa náà ká lè fọwọ́ sọ̀yà láti ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan ní local government kọ̀ọ̀kan. Orí èmi mo ṣe ń wò nísìnyí, mo ti ṣe ọ̀nà bíi 90, àwọn ti ṣe ní Yorùbá, 90 mo ti ṣe, 90 road mo ti ṣe. Mo dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ schools, mo ti kọ́ school, mo ti tún school ṣe, ọ̀pọ̀lọpọ̀ public health centers mo ti renovate, mo ti ṣe, mo tún kọ́ ọ̀pọ̀lọpọ̀ program oríṣiríṣi, ọ̀pọ̀lọpọ̀ training human capacity láti ṣe, nítorí pé wọ́n jẹ́ kí owó wa kó délẹ̀. Ó ṣe jẹ́ nìyẹn.
Alága, ẹ kú sẹ́sà. Ọlọ́run àtúbà máa gbé ọ̀rìn ga, Ọlọ́run máa fi ṣe.
Àmín.
Mo kà nínú lára ìtàn ìgbésí ayé yín àti nǹkan tó jẹ́ kí ẹ fẹ́ di alága, tí alága fi wù yín. Nígbà tẹ́ wà ní iléèwé girama, wọ́n kó yín lọ bá alága kan, tẹ́ wá dúró nínú oòrùn bí wákàtí 4 kó tó di pé ẹ rí alága yẹn. Wá wò lọ́jọ́ náà pé, "Ah, mo yẹ dúró, èmi náà lọ́jọ́ iwájú máa di alága." Àwọn ìgbésẹ̀ wo lẹ gbé kó tó di pé ẹ dépò tẹ́ dé lénìí?
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ 1971 kan nígbà tí a bá lọ ṣe Children Day, nígbà tí mo wà ní primary school, 71, 72. Mo wá rí i pé mo wà ní, a wà nínú oòrùn for more than 6 hours. À ń dúró de alága ìgbà yẹn pé wọ́n tó bẹ̀rẹ̀ Children Day, ìdẹ̀mọ̀ wa kéré, kéléńjẹ kéléńjẹ ìgbà yẹn ni wá. So mo wá ń béèrè lọ́wọ́ àwọn àǹtí wa kan ìgbà yẹn náà pé ta là ń dúró dè? Wọ́n ní alága ni, alága local government yìí ni. Ah, mo ní ṣé èèyàn ni sá? Wọ́n ní èèyàn náà ni. Mo ní mi rò pé èèyàn ni. Mo ní ṣé obìnrin náà ló bí? Wọ́n lóbìnrin ló bí. Mo ní a ti wà níbí for bí 6 hours. Aago 6 la ti máa kúrò nílé. Wọ́n á ti kàn nípa fún wa pé a gbọ́dọ̀ dé bẹ̀ ní ó pẹ́ jù 7. A dẹ̀ ẹsẹ̀ dáadáa máa fi rìn. Tá bá dẹ̀ ti dé bẹ̀, àwa jókòó pé à ń dúró de alága. Aago 12 alága, a ti dé bẹ̀ ní 7. Aago 12 alága ò tí ì dé. Aago 1, aago 2, ìgbà mìíràn ó lè máa lọ bí 3 o'clock. Alága ṣẹ̀ṣẹ̀ wá dé. Wọ́n dẹ̀ ti kàn nípa fún gbogbo àwọn teacher yẹn nígbà yẹn pé gbogbo teacher gbọ́dọ̀ wà around. Torí ìdí èyí mo máa ń béèrè, mo ní, ah! Mo ní agbára pọ̀ jù fún man yìí o. Pé lágbára Ọlọ́run, èmi náà á dẹ̀ di alága. Ọlọ́run dẹ̀ ṣàmì sí. Pé mo tiẹ̀ lè ronú débẹ̀ pé Ṣé èèyàn ni máa ní ṣá? Wọ́n ní èèyàn náà ni. So àtìgbà yẹn náà mo wá ń ronú sí i. Ìgbà kan náà wà tó jẹ́ pé báwọn èèyàn ṣe máa ń type, wọ́n ṣe máa ṣe secretary job yẹn, ó máa ń wù mí nígbà yẹn. Ah, mo ní mo like ẹ̀. Pé wọ́n ti máa sọ wọ́n wéré wéré wéré. Nígbà tó dé stage kan, mo ní, "Ah, àwọn tó ń sọ wọ́n wéré wéré yìí, níbo náà máa ń jókòó?" Wọ́n ní, mo ní àwọn tó ń sọ wọ́n wéré wéré tó máa ń type yẹn, wọ́n máa ń jókòó lẹ́nu ọ̀nà. Àwọn kan máa ń wà nínú ilé. Mo ní ṣé ènìyàn náà ló jókòó nínú ilé? Ṣé èèyàn ló wà nínú ilé? Àwọn ilé èèyàn náà ni. Mo ní mi ò type pọ̀. Mo ní àwọn tó ń jókòó nínú ilé yẹn ni mo fẹ́. Ọlọ́run dẹ̀ tún gbà fún mi náà. So now, nǹkan tí mò ń try láti sọ ni pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe lọ́jọ́ ayé ẹ̀, ìgbà tó pẹ́ mo join olóṣèlú. Ẹ mọ̀ pé Ọlọ́run ló ń direct wa. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ CDA. Wọ́n kó CDA jọ, I join. Ìgbà tó pẹ́, ìgbà Zero Party. Zero Party, that was 90, was it 95, 96? No, 86, 87. Ìgbà Zero Party. I join. Mo sponsor àwọn bíi méjì kan, mo gba fọ́ọ̀mù fún wọn. Wọ́n sá kérò lọ, àárí election yẹn ṣe, wọ́n sá ṣe gbogbo ẹ̀. Wọ́n sá yẹn nìkan sáwọn tó jẹ́ represent wa ní council nígbà yẹn. So nígbà tí election GDM, SDP, gbogbo ẹ̀ sá tó jáde. Gbogbo ẹ̀ mo yẹ kó máa, mi ò jáde o. But wọ́n tún pé, ẹ mọ̀, politics ní root. Àwọn tí ò bá wa ṣe, wọ́n rò pé bóyá kò ní root. Tí àwọn sójà tó bá sọ pé fellow Nigeria, gbogbo wa máa túká. Tó bá sọ pé tó dá òṣèlú lẹ̀, gbogbo wa tó regather. Àwa tá a regather yẹn á mọ́ra wa. Tó bá ti di pé a regather, kò dẹ̀ tí ì dáyé fóònù gbà ẹ̀ bẹ́ẹ̀ tá mọ́ra wa. You just find out pé the same set of people náà tí ìjọ túká ńgbà náà lẹ tó máa padà tí sójà bá ti release the power pé a lè máa ṣe nísìnyí. So lórí ẹ̀ mo sọ pé ó ní root, but ẹni tí ò bá sí lára wa kò ní mọ root yẹn. So bá ti bẹ̀rẹ̀ sí ní bọ̀ ní ìgbà tó pẹ́, mo contest assembly, state assembly. Mo contest, mo gba fọ́ọ̀mù tẹ́ẹ̀mẹ́ta náà, mo wọlé assembly. Ìgbà tó pẹ́, mo contest for chairman. Ìgbà tí mo contest for assembly, wọ́n wá fi mí ṣe vice chairman. The first one mo kọ́kọ́ gbà ní pé Aṣíwájú kọ́kọ́ appoint me as a special assistant to the Aṣíwájú on commerce and industry. That was the beginning of my entrance to political circle or political corridor. So at the end of the day, I served Asiwaju Ahmed Tinubu for about 6 months. They now appointed me as a vice chairman to Mushin local government for 6 years. So after that, mo wá di chairman. So bí ìrìnàjò mi ṣe rí nìyẹn.
Ẹ alága, tí àwọn èèyàn bá ti ń gbọ́ Mushin, ó máa ń dàbí pé wọ́n máa ń run Mushin mọ́ ìjọ̀gbọ̀n. Báwo lọ̀rọ̀ ètò ààbò ní Mushin?
Ẹ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ Mushin, tá bá ní ká sọ historically, àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n, ẹ wò pé mo sọ it's an ancient local government and gbogbo àwọn tó dẹ̀ jẹ́ kó ń ṣèjọ̀gbọ̀n káàkiri Agége, Àlímọ̀ṣọ́, Ìkòròdú nísìnyí. Ẹlòmíì Mushin ló wà tẹ́lẹ̀ kó tó lọ kọ́lé sọ́hùn. But notwithstanding, Ọlọ́run bá wa ṣe Mushin. Tí wàhálà kan bá ṣẹlẹ̀, a gbé ìgbésẹ̀ nípa tọlọ́pàá. Wọ́n máa ń meet àwọn ọlọ́pàá, àwọn security àti wọ̀. We have DSS, we have police, we have even soldier, àwọn security, army resettlement center is near our place also. So pẹ̀lú àwọn títí kan àwọn neighborhood, àwọn oríṣiríṣi security personnel, a hold, a máa ṣe meeting monthly. A dẹ̀ plan strategy wa.
Dẹ̀ tún, because a máa ń kọ lẹ́tà sí state, a máa update governor lórí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlọ́run dẹ̀ bá wa ṣe. Ìgbà tá a fẹ́ ṣe election second time in office mi, àwọn boys kan pè wọ́n pè ní 1,000 boys. Àwọn boys yẹn, mi ò mọ bí wọ́n ti kọ́ ẹ̀kọ́ burúkú, wọ́n á kàn sọ iná sílé kan ni. Táwọn èèyàn bá ti bẹ̀rẹ̀ sí jáde pé iná jó, iná jó, wọ́n á bẹ̀rẹ̀ sí jí wọn lẹ́rù, wọ́n bá ti gba handset. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kí irú ìwà báyìí. Ìlú North la ti ń rí àwọn tó ń ṣe nǹkan báyìí, ìyẹn ló wọ Lagos State. So mo wá lọ sí District 9 ní Ìkẹjà. Mo fẹ́ lọ bá àwọn army ibẹ̀ sọ̀rọ̀. Wọ́n fún mi ní àwọn tó dájú dáadáa. So mo lọ bá CP Lagos State, I hold a meeting. Mo dẹ̀ mú àwọn ọlọ́pàá wọ̀nyẹn, mo ra mọ́tò, mo ra Sienna fún wọn. Mo ra Sienna fún wọn so that wọ́n ò ní lè complain pé wọ́n pè wọ́n lóru, wọn ò rí bí lọ. So lẹ́yìn yẹn, tán bá, èmi náà fún wọn ní press. Àwọn DSS náà, a pinpoint àwọn kọ̀ọ̀kan tí a lè mọ̀. Torí èèyàn ló lè. Èèyàn ló lè torí tí ọ̀tọ̀ kan. So àwa a sá mú wọn ṣá. Within láàárín oṣù 3, a make sure pé ẹlòmíì tí wọ́n bá mú tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n bá mú àwọn míì, àwọn kan alágbára á lọ gbà wọ́n lẹ̀. Báwọn ṣe ń lù làwọn ń jó. Mo lọ sí Ìtìrẹ́ Palace, mo lọ bá wọn ṣe meeting. Ó dáa ká máa bẹ àwọn ọmọ yín. Dà pé káwọn kẹ́ wa máa bẹ̀ wá. Ẹni tí wọ́n bá mú kó gbàgbé ẹ̀. Eléyìí o, ọmọ kìíní ni o, eléyìí o, àwọn kìíní ìgbà o, kò sí rú yẹn. So lẹ́yìn ìgbà tá a ti ṣe yẹn, ẹnu ọjọ́ mẹ́ta yìí náà, a tún gbọ́ pé wàhálà wà ní Ìdí Òro. Mo lọ report fún CP. CP kó gbogbo àwọn kọ̀ọ̀kan, a pinpoint gbogbo àwọn kọ̀ọ̀kan káàkiri. A lọ ṣe meeting. A dẹ̀ form committee pẹ̀lú àwọn ọlọ́pàá. Àwọn DSS, mo bá wọn ṣe meeting lọ́tọ̀. Gbogbo àwọn tí wọ́n fi ipò ń ṣe kinní wọ̀nyí, wọ́n lọ pick wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan ni. Òmíì wọ́n lọ pick ẹ̀ lótẹ́ẹ̀. Òmíì wọ́n lọ pick ẹ̀ ní junction. Ẹ̀ tó bá dẹ̀ ti pick, a ti sọ pé wọ́n ti fún wọn ní blanket pé nǹkan kan. So ẹni tó bá tẹ̀ jẹ́ pé 3 months ó wà nínú cell, tí àwọn tó kù ò ní sá dànù. Wọ́n á sá dànù. So èèyàn ló lè náà. So Ọlọ́run ni o. Ọlọ́run ló ń bá wa ṣe o. Torí ìgbà míì gan mo ń gbàwẹ̀ torí ẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run nìkan ló lè bá mi ṣẹ́gun. Pé kó má ba ìlú yìí jẹ́ mọ́ mi lọ́wọ́ lásìkò tèmi. A gbọ́dọ̀ rí ìtura náà. So Ọlọ́run dẹ̀ ń gbà fún wa. Ọlọ́run gbà fún wa. Ìgbà tó pẹ́ gan, àwọn Ìtìrẹ́ náà, wọ́n lọ ṣe ètùtù. Kí ẹ tó máa sọ eléyìí. Wọ́n lọ ṣe ètùtù pé, ah, kíní ò gbọdọ̀ continue. On their own, mi ò rán wọn. Ṣùgbọ́n èmi náà ké pe Ọlọ́run lábẹ́lẹ̀ pé, ah, ìlú ò gbọdọ̀ bàjẹ́ mọ́ mi lórí. Ọlọ́run dẹ̀ gbà fún mi. Bá ṣe ń ṣe.
Alága.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0.